Ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní ogun tá a ní. A ti wà pẹ̀lú ìránṣẹ́ náà láì Prophet Michael Ọlọ́runbẹ ti ìjọ God Love Giveth tó wà ní Akíọ̀dé ní ìpínlẹ̀ Èkó. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ohun tó máa ṣe wá láǹfààní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé tá a bá ti gbé wòlíì wá, ọ̀rọ̀ tí ó máa ṣe wá àtẹ̀mí láǹfààní ni tí gbogbo àtàwọn àrí tí wàá mú bẹ̀. Ṣùgbọ́n ká tó wọnú ètò, wòlíì, ẹ bá súre fún àwọn ojú tó ń wò wá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a gbé yín ga lọ́pọ̀lọpọ̀. Ògo ni forúkọ yín.
Hallelujah.
Mo gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni tó ń gbọ́ mi níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Àánú tó dájú, ìbùkún tó dájú, ìdùnnú tó dájú, ìgbéga tó dájú láti oṣù Máàṣì lọ, kí Ọlọ́run kó ṣe fún yín.
Amen.
Oṣù yìí jẹ́ oṣù tí a gbé bí mi, tí máa ń ṣe ọjọ́ ìbí mi. Mo gbàdúrà lórúkọ Ọlọ́run, dera kwaka ilishi láyédèbá, gbogbo ilẹ̀kùn tó ti tì lórúkọ Jésù Kristi tó jẹ́ ilẹ̀kùn ayọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe àmì méje, ilẹ̀kùn náà ṣí fún yín.
Amen. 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 Amen.
Amen. Jesus. Ẹ fún mi ní orin ẹ̀mí.
Mo tẹ̀síwájú lọ́nà náà, mo gòkè sí i lójoojúmọ́, mo gbàdúrà bí mo ti ń lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ah.
Àmín.
Lórúkọ Jésù, ohun yín ò ní há.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ní orúkọ Jésù, ohun wa ní á, ẹ̀yin tẹ̀ wá nínà tẹ̀ ń gbọ́ wa, ohun yín ò ní á, àtàwọn akọrin ìjọ wa, ohun yín ò ní á o.
Amen.
Bàbá, ẹ jẹ́ á mú báyìí ká tún padà síbi àlá. Tí ìbá lálàá pé ìgbọ̀nsẹ̀ mo fi ń rárá, kí ni ìtumọ̀ rẹ̀ sà?
Tó bá lálàá pé à ń fi ìgbọ̀nsẹ̀ tó ń pè ní ìyàgbẹ́, ó fi rárá wà lára ẹ̀. Tó yẹ pé èèyàn tí èèyàn bá lálàá yẹn sí ènìyàn, dà sí pé ẹni yẹn tó bá wà nínú ìṣẹ́ àbí inú òṣì, ó sì máa ṣe nǹkan kan tó yẹ pé gbogbo ayé ló máa mọ̀, tó máa nókìkí, tó dẹ̀ sì máa jẹ́ number one ní gbogbo ẹbí. Ẹni tó bá fi ìgbẹ́ rárá, tó jẹ́ pé ìgbẹ́ yẹn yí ní gbogbo ara lójú àlá, kò ń ṣe pé tó yí díẹ̀ o, tí ìgbẹ́ yí ní gbogbo ara, because ìgbẹ́ kò possible kó yíyàn ní gbogbo ara. Tí ìgbẹ́ bá yíyàn ní gbogbo ara tó pé, ah, wá, kí ló dé tí ìgbẹ́ yí, ah, tó yẹ pé ó fẹ́ fà pé kó máa sá fún lójú àlá, irú èèyàn yẹn ó máa padà ní kinní kan, burújí owó ni, tí ó máa ṣe nǹkan ńlá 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 látàwọn èèyàn máa tó máa pé ha ha ha. Bẹ́ẹ̀ tí ìgbẹ́ bá yíyàn díẹ̀ ní ara tó kọ̀ọ̀kan yí lára, ìkórìíra ni. Ó yàtọ̀ síra wọn.
Yàtọ̀ síra wọn, Tó bá pọ̀ ní.
Ó yàtọ̀. Tí ìgbẹ́ bá yí lára tí gbogbo, ah, kò sí ìgbẹ́ ò lè yí, bàbá, ṣé èèyàn lè yíra mọ́gbẹ́, wọn ò dẹ̀ lè yí ìgbẹ́ mọ́yàn lára. Nǹkan tó bá fi múyàn pé ìgbẹ́ wá yí gbogbo ara ẹ̀ tó, ah, ẹ ṣe mọ̀ pé ọmọ máa fẹ́ máa sá lọ fún tọ̀hún. Irọ́ ò, lójú ayé òun ni gbogbo ayé máa máa wárí jọ fún. Nǹkan ńlá máa ṣẹlẹ̀ nínú ayé onítọ̀hún ni. Ṣùgbọ́n tó bá pé ìgbẹ́ díẹ̀ ló yíyàn lára, ìkórìíra ni, bó ṣe rí nìyẹn.
Tí ẹ bá wá lálàá pé ìgbẹ̀sẹ̀ yẹn òun fẹ́ ṣe, òun wá sí sára.
Ìyẹn ò dá sẹ́.
Ìyẹn ni ò dáa.
Wọ́n gbọ́dọ̀ rí i pé ìgbẹ́ yẹn wà lára ẹ̀ táwọn èèyàn máa fẹ́ sá lọ pé ah.
Kò sáà kó ló ṣe síra, ìyẹn ni ò dáa, ẹ̀kọ́ nǹkan ló yà sára.
Ló yà sára.
Ìyẹn ò dáa.
Kò dáa. Ṣùgbọ́n tó bá rí i pé kó wọ́n rí i pé, ah, báwo ni ìgbẹ́ yìí ṣe yíhun lára báyìí, ah, yé gbogbo ara wọn kó máa wo orí ara ẹ̀ pé, ah, ìgbẹ́ yíhun lápá, ìgbẹ́ ò lè yíyàn lápá bàbá. Ibi tí ìgbẹ́ lè yí láti ibi ìsàlẹ̀ lọ sísàlẹ̀ ni, àbí kókàn ra yí létí aṣọ. Tí ìgbẹ́ bá ti ń yíyàn lẹ́yìn, ah, yé yé yé, ọmọ ọlọ́dún ló máa ń yẹra wò.
Ẹ ká tún mẹ́lẹ̀ báyìí sà.
Yes sir.
Tí ẹ bá lálàá pé òun bá ẹran àgùntàn sọ̀rọ̀.
Téèyàn bá ń bẹ anything téèyàn bá máa ní ṣe pẹ̀lú àgùntàn nínú pé nìyẹn, Ọlọ́run sì máa lò gẹ́gẹ́ bí ẹni tá máa instruct yàn, tá máa mú àlàáfíà wá, àbí kó máa jólùṣọ́, kó padà jólùṣọ́ àgùntàn, tàbí pé kó jẹ́ pé ẹni tó máa ṣe sùúrù kán bá sọ̀rọ̀ pé ṣe sùúrù gan o, ṣe sùúrù gan o. Tó bá ṣe sùúrù lórí ọ̀rọ̀ kan, bóyá ń fa ọ̀rọ̀ kan, pé sùúrù tó máa ṣe òun ló máa padà gbé ẹ o. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹni bá mu ọtí olójú àlá ńkọ́?
Téèyàn bá mu ọtí lójú àlá, ẹ̀mí kẹ́mi ti balẹ̀ nìyẹn. Ẹ̀mí tó burú jù ní gbogbo àgbálá ayé yìí tó jẹ́ ẹ̀mí òkùnkùn, ẹ̀mí ọlọ́tí ni. Ẹ̀mí tó máa ń sọ inú tọ́lẹ̀, tó máa ń sọ gọ́tà di bedroom, òun lẹ̀mí ọlọ́tí. Ẹ̀mí ọtí òun ló burú jù. So ẹnikẹ́ni tó bá rí pé òun mu ọtí lójú àlá lámúyó, dàsí pé nǹkan kan máa kọ lóyìí, dàsí pé ẹ̀mí kan ti balẹ̀ tí òun ṣẹ̀mí tó dáa.
Tí ẹ bá fi etí gbọ́ igbe ọmọ tuntun?
Téèyàn bá fi etí gbọ́ ọmọ tuntun, ó máa ní ìrànlọ́wọ́ èèyàn kan tó máa tó jẹ́ ní gíga, ó mọ̀ kò mọ̀, nínú ọdún yẹn ó máa ní ìrànlọ́wọ́ ènìyàn kan. The more tó bá jẹ́ pé etí ló fi gbọ́, tí ò ṣe pé gbé ọmọ tuntun dání, kó kàn wípé ọmọ tuntun ń ké, ọmọ tuntun ń ké, ìrànlọ́wọ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ga jùlọ, tó máa dàbí ọmọ fún, ó máa ṣẹlẹ̀ sí lọ́jọ́ lọ́nà ọdún yẹn.
Tí ẹ bá lálàá pé aṣọ òun ya, ó wọ aṣọ, wá lálàá pé aṣọ ya.
Tí aṣọ bá ya, kò dá sà.
Kí ni ìtumọ̀ ẹ̀ sà?
Táṣọ bá ya mọ́yàn lọ́rùn, àkísà láṣọ tó bá ya ẹ́, dàsí pé ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tó máa ní tó máa fún ní fàsẹ́yìn àbó máa dá dúró, òun ni.
Tí ẹ bá lálàá pé obìnrin tó ń wọ́mọ wá lálàá pé òun gbọ́mọ dání?
Ó possible kó jẹ́ pé ọkọ ọ̀run yọ lẹ́nu. Tí ó bá ṣọ́ra, ó lè má padà bí ọmọ yẹn láyé ẹ̀rí. Ṣùgbọ́n tó bá lálàá ipò òun kó nǹkan ọmọ dání, ẹrù ọmọ, ipò òun ra ẹrù ọmọ àbọ̀ fún lẹ́rù ọmọ, bó tilẹ̀ wù kí ìnira dé bá lórí bíbọ́mọ, ó máa pàpà bímọ.
ẹrù ọmọ, bóyá Ẹ bá lálàá pé òun lóyún ńkọ́? Tó dẹ̀ ń wọ́ ọmọ lójú ayé, tó lálàá pé òun lóyún.
Ohun gbogbo yẹn, iṣẹ́ ọkọ ọ̀run ni, because ọ̀run ní realm míì ló ti ń ríra ẹ̀ pé òun lóyún yẹn, ọkọ ọ̀run ló ń yọ lẹ́nu. Tó ń bá bẹ ọkọ ọ̀run ẹ̀, á release ọmọ ẹ̀ fún.
Ẹ bá lálàá pé òun ya wèrè ńkọ́?
Tí wọn bá yí lálàá pé òun ya wèrè, ó já lágbára òkùnkùn.
Tó bá
Òun gangan fúnra rẹ̀ já lágbára bí òkùnkùn. Tí wọn bá lálàá kan tó rí èèyàn pé ẹni yẹn ya wèrè, tẹ́ni yẹn ò lè ya wèrè, tó bá jẹ́ kó lálàá pé obìnrin àbí ìyàwó ẹ̀, arákùnrin kan sọ fún mi pé òun lálàá pé ìyàwó òun máa ń lálàá pé ìyàwó òun ya wèrè, tó máa ya wèrè lójú àlá. Mọ́ ní àbára méjì ni ìyàwó ẹ̀ náà sọ fún ẹ. Kò ń ṣèyàn lásán.
Tẹ́lẹ̀ bá lálàá rí wèrè ńkọ́? Bí á tí wèrè yẹn ń rẹ́rìn sí tàbí tí wèrè yẹn ń lejúmọ́ yẹ kọ́, tí wèrè bá ń rẹ́rìn sí, orí wèrè yẹn wá ń rẹ́rìn sí tẹ̀lé kó lejúmọ́.
Tí wèrè bá fúnyàn nọ́mbà lójú àlá, ló depend lórí nọ́mbà yẹn.
Bí nọ́mbà bá Jẹ̀bú.
Bẹ́ẹ̀ ni, ó lè má jẹ, èèyàn lè má fi ta Ìjẹ̀bú o. Kí line èèyàn kan onóhùn lálàá, ó fẹ́ lọ tá ń Jẹ̀bú jọ yẹn, ó sọ fún pé daddy, òun rí wèrè lójú àlá. Ó dẹ̀ sọ fún un pé 78 78 78, ìgbà mẹ́ta ló sọ. Wá ń sọ pé wá ń wá bó ṣe máa lọ ta bàbá Ìjẹ̀bú. Mo ní kò ń ṣe bàbá Ìjẹ̀bú. 78, ihun tuntun kan máa ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ báyìí, ó ti ṣe tán láti ṣẹlẹ̀. Bàbá ẹni tí mo sọ yìí wà ní òyìnbó ń sìn, ó wà ní London bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o. Even ó tún ti ríṣẹ́ méjì báyìí.
Ẹ jẹ́ ká mú báyìí, ká mú báyìí. Ká yá àbàrà níbi àlá yẹn díẹ̀, à á continue ẹ̀ lọ́jọ́ mi, à á parí ẹ̀. Ẹ já sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà wa yìí.
Okay sir.
Àti sọ́lọ́ yẹn tó kọjá náà, a dẹ̀ rí àwọn èèyàn wọ́n respond sáwọn nǹkan tá a sọ. Àwọn kan ní, "Ah, ọ̀tọ̀ ni àbáyé ń sọ pé ìlú le lóòótọ́ o," bọ̀ síbẹ̀ náà ìlú sì ń le. Ṣé ọ̀nà a tún ti wo oṣù March, ṣé kò ní sọ́nà àbáyọ ní sà?
Ọ̀nà àbáyọ kan ṣo tí mo lè sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà àbáyọ kan tí gbogbo wa náà dẹ̀ mọ̀ pé kò sọ́nà míì, òun náà ni ọ̀nà àdúrà. Bàbá, ọ̀nà àdúrà, ọ̀nà àdúrà, òun lọ̀nà àbáyọ kan ṣo tí gbogbo ẹnikẹ́ni ní lórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Téèyàn kan bá sọ pé nítorí pé lágbájá, ah, ó ti sọ̀rọ̀, ó ti sọ báyìí, ó ṣèlérí báyìí, mo nígbàgbọ́ ó possible kó má jẹ́ pé lágbára já yẹn kó tó ṣèlérí yẹn kò tí ì débẹ̀, Kò mọ bó ṣe bàjẹ́ tó. Ńgbòhun náà débẹ̀ ló tó rí pé àwọn kan báyìí bàjẹ́, àwọn kan báyìí bàjẹ́. And then kí dígí bá dẹ̀ ló gbé lúgí tókè ẹ̀ la máa ṣe kíni la máa kọ́kọ́ rí. So ó possible kó kọ́kọ́ settle ọ́fíìsì àtàwọn nǹkan kan náà. Nǹkan tẹ́mi kàn ń bẹ ìjọba ní pé tó ń jẹ́ bá máa kúrò nínú ìṣẹ́, bàbá, ìṣẹ́ máa ṣẹ́ pẹ́rẹ́ ẹ́ àti gbà pé àrí máa máa jáde anyhow. Ẹni tó ní mọ́tò gan, gbogbo gbà kọ́ la máa gbé jáde. Ṣùgbọ́n kán kíjọba fúnra rẹ̀ lọ bá wa kó oúnjẹ wá lágbàáyé níbi tí oúnjẹ ti rọ̀, kó tó di pọ́n máa bẹ̀rẹ̀ sí kówó fún gbogbo àwọn àgbẹ̀, tí gbogbo àwọn àgbẹ̀ máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tó tágbẹ̀ bá iṣẹ́ tágbẹ̀ bá ṣe lọ́dún yìí, next year la máa tó rí jẹ o. Iṣẹ́ tí àgbẹ̀ tán bá ṣẹ̀ fún lówó bá ṣe lọ́dún yìí, next year òun la máa tó rí jẹ. So nǹkan tíjọba lè ṣe láti jẹ́ pé káwọn èèyàn gbọ́ pàtẹ́wọ́ fún wọn pé, "Ah, orí ọ̀fẹ́ Ọlọ́run leléyìí o. Ah, bàbá wa làwọn eléyìí. Eléyìí kò ń ṣe ọmọ tó bí nìkan ni bàbá ló ń fún, bàbá ti gbogbo Nàìjíríà lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, ẹ fún wa lóúnjẹ." Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, oúnjẹ kan ṣo ni mò ń jẹ nísìn. Kó tó di péjọba yìí bọ́ síbẹ̀ ni mo ti ń jẹ bẹ́ẹ̀, tí mi lè jẹun ẹ̀mẹ́ta lóòjọ́ mọ́.
Ó tó kan yín wòlíì náà ni.
Ah, bàbá, àwọn alọ́kànjú, àwọn ọmọ mi méjì ni ò lọ skul báyìí. Àwọn ọmọ mi méjì ló fẹ́ bọ́ sí ẹ̀ àìsí, wọn lè lọ, wọn kàn jókòó nítorí kò sí agbára. Bẹ́ẹ̀ ni wọ́n jókòó ní ọ̀rọ̀ Ọlọ́run nìkan mo gbàgbọ́ wípé wẹ́ nígbà tó Ọlọ́run bá sọ pé ìlú àárọ̀ á dára tí màá lè ṣe, màá lè ṣe. Bẹ́ẹ̀ tí lọ́wọ́lọ́wọ́ yìí, bí mo ṣe ń sọ fún yín ẹ́, ó kan wòlíì, ó kan everybody, àfẹntíyàn bá sí Nàìjíríà, àfi àwọn tó bá jọ ń pín owó jẹ, àfi irú àwọn tó fi owó ṣe three stories tí gbogbo ah! Ẹ bẹ̀rù Ọlọ́run lórílẹ̀‐èdè yìí. Kí ló dé? Ẹran ara lásán lásán tí ò ṣe pẹ́ lómi ìgbé irin sínú, tí ò ṣe pẹ́ jìnnì wà nú ẹ, kò sí tó máa di 150 nú yín kó tó kú. Ẹ máa fi owó tẹ kójọ yìí sílẹ̀, wọ́n dẹ̀ máa sin yín sínú inú sàárè kan ṣo. Ìtàn bá sọ pọ́npọ́n lé, wọ́n á múnú owó ẹ̀, wọ́n á lọ ra pósí olówó ńlá. Ẹ kàn bùkún ẹni tó ń ṣòwò pósí ni, kò sí àpọ́nlé kan tẹ́ ń ṣe fónítọ̀hún. I'm telling you, kòkòrò ló máa padà jẹ orí rẹ̀. Tí ò bá tún ráyè láti rí pé kílẹ̀ mí sí, kílẹ̀ kò jẹ ara rẹ̀, ó tún máa ní ẹ̀ṣẹ̀ níjọba Ọlọ́run. Fún díẹ̀ yìí, ẹ jọ nítorí Ọlọ́run, kò yẹ yín gbogbo làlàkàkà tẹ́ ń ṣe ìpè èmi nìkan ni, èmi nìkan ni, èmi nìkan ló máa mú mi, ta ló máa mú mi, nǹkan kan. Ọlọ́run á kó sínú yín. Àwa ń gbàdúrà fún 24/7. Mò ń gbà Daniel wípé mò ń gbàdúrà lẹ́ẹ̀mẹ́ta lóòjọ́. Èmi make sure pé mò ń gbàdúrà lẹ́ẹ̀márùn fún ìjọba orílẹ̀-èdè yìí lóòjọ́. Ọlọ́run rí mi. Mò ń gbà á pẹ̀lú àwọn ọmọ mi, mò ń gbà á pẹ̀lú gbogbo ènìyàn, mò ń gbà á ní wákàtí wákàtí, aago 9, aago 12, aago 3, aago 6 àti aago 12 òru ni mò ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìpè kọlọ́run jọ kó yí aago ìbínú àti ìkíní. Kò dẹ́ ń ṣe pọ́lọ́run bínú ẹ́, àwọn èèyàn la dájú. Tá a bá ń sọ pọ́lọ́run bínú, Ọlọ́run á ti pa gbogbo Nàìjíríà run. Irú bínú wo? Ọlọ́run ò bínú sẹ́nikẹ́ni ní Nàìjíríà yìí. Ẹ́ nígbà tí mo rí bàbá kan tó ń gbàdúrà, tó ipá náà wà nínú àdúrà bẹ̀tì, mo mọ̀ pé anointing ò kan ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè gbani. Ìpè èèyàn kan ti wà ní iṣẹ́ ìránṣẹ́, ó ti tó kínní, èrò iṣẹ́ ìránṣẹ́ ó pọ̀ láti bí dé Amẹ́ríkà. And I'm telling you, wọ́n máa ń ṣe àfèrò. Tíyàn bá gbàgbọ́ nínú àfèrò, á ṣe àfèrò. Tó bá ti wọnú awo, á ṣe àfèrò, wọ́n á fún ní àfèrò tó dájú. Èrò á pọ̀ bí ìyanrìn òkun. Gbogbo ayé á máa gbàgbọ́, gbogbo nǹkan tó ń sọ á máa believe ẹ̀. So ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni ẹni tá a fi ṣẹ́ rán gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run Olódùmarè. Ẹ̀rí ẹni tá a bá fi ṣẹ́ rán kò ní kólé ayé yìí máyà, kò ní sọ pé òun máa dá school sílẹ̀, àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ò ní lè ráyè lọ school yẹn. Ẹni tá a bá fi ṣẹ́ rán á dá school sílẹ̀, àwọn ọmọ school, àwọn ọmọ church ẹ̀ gangan náà máa lọ school yẹn. Bẹ̀tẹ̀ ẹni tó yẹ pé ó dá school sílẹ̀, owó àwọn ọmọ church ló fi kọ́ school, àwọn ọmọ church ò lè lọ school yẹn, á fi ṣẹ́ rán. In fact, mathematician ni, ó ṣe business ni. I'm telling you, gbàgbé ọjọ́ orí ẹ, gbàgbé ohunkóhun, àfiṣẹ́ rán. Ẹni tó bá fiṣẹ́ rán, ó gbọ́dọ̀ jẹ́ aláàánú lójú. Ẹni tó bá ti sanjú tí ò ṣaláàánú, ẹ máa wò gbà tí president tọ́lọ́run bá fiṣẹ́ rán bá dé, bó bá lè jáwọn tó wà bí bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ni, ẹ rí pé àánú á dé, iná máa wà ọdún kan gbáko. Kò sí bí orílẹ̀-èdè China bó ṣe ní agbára tó máa ní ká máa fi àjọ ọmọ tiwa tí iná wà nílùú tiwọn.
Kò sí wọn bá máa tajà wọn sí Nàìjíríà, wọn kàn tún kó lọ sí Áfíríkà míì ni. Iná máa wà gbáko tí náà ò ní ṣẹ́jú. Ìgbà náà ẹni tá a rán ti dé. Now omi á máa yọ lẹ́gbẹ̀ẹ́ lé oníkálukú. Ìgbà náà ẹni tá a rán ti dé. Now owó á padà, owó Nàìjíríà yà ju dọ́là lọ. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ ju Amẹ́ríkà, ju gbogbo, kí n má sọ orílẹ̀-èdè kan ní gbogbo àgbáláyé, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ number one. Ìgbà náà la máa rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣùgbọ́n tẹ́ bá sì rí pé ọrọ̀ ajé wa balance, ọrọ̀ ajé wa balance, wọ́n sì ń sọ wípé gọ́ọ̀mẹ̀ntì kan kó trillion jẹ, wọ́n sì rí kíni kan kó trillion jẹ, ẹnìkan kówó ó ga tó three stories. Ẹ wo ẹni tá à ń sọ yìí, tó bá máa dé, kò ní gba owó oṣù, kò ní á ní kán òun jẹun, Ọlọ́run fún un lóúnjẹ. Ẹ gbàgbé owó, kò dẹ̀ ní táì láti kówó kankan. Àwọn tó bá máa bá ṣèjọba gan, èyí tó bá kówó tó kówó nkòkúkò á rí fìlì ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìgbà yẹn ni ọmọ aládé àlàáfíà, ọmọ aládé àlàáfíà, ológo jùlọ, ẹni ìyanu, ẹni ìbùkún, ẹni Nàìjíríà, ẹni tẹ́rí ebi ẹ̀ ń pa wá, ìgbà yẹn ló dé. Even tó bá jẹ́ àwọn tó wà ń bẹ̀ yìí ni ẹ rí pé àpò rice tó di 75, ó máa padà di 15,000. Tí àpò rice bá fi lè di 15,000, àwọn tó wà ń bẹ̀ lọ́lọ́run fẹ́ lò. Tí epo bá fi lè di 15,000 per litre, ẹ ₦15 per litre, àwọn tó wà ń bẹ̀ yìí lọ́lọ́run fẹ́ lò. And I'm telling you, wọn ò ní wá gain kankan. Bẹ́ẹ̀ ni nítorí máa wá ni pé kí àlàáfíà kó wà lára àwọn ènìyàn. Á máa fira wọn ṣùwọ́ pé mẹ̀kúnnù ni àwọn ò ń ṣe ọlọ́rọ̀. Olúwa nìkan lọlọ́rọ̀, Ọlọ́run ọ̀gá ògo lọlọ́rọ̀. Ṣùgbọ́n tẹ́bí bá ń pààyàn, tẹ́yìn ò lè fi confidence jẹun ẹ̀mẹ́ta léde, tó jẹ́ pé àwẹ̀ àti break nírọ̀lẹ́ nìkan ni. Bẹ́ẹ̀ ni bí mo ṣe wà, ẹnu àṣẹ mo fi ń sọ̀rọ̀, ẹnu àwẹ̀ nìkan ni mo fi ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó jẹ́ pé àwẹ̀ ní gbogbo wa ń gbà. Ṣùgbọ́n mo sure pé president ò ní gbàwẹ̀, mo dẹ̀ sure pé governor kan ò ní gbàwẹ̀, mo dẹ̀ sure pé every chairman ò ní gbàwẹ̀, mo sure pé every minister kan ò ní gbàwẹ̀, mo sure pé every commissioner kan ò ní gbàwẹ̀, mo sure pé every ambassador kankan ò ní gbàwẹ̀. Tọmọtọmọ wọn ò ní gbàwẹ̀, àwọn ọmọ wọn, wọn ò gbàwẹ̀ rárá. The best building lamẹ́ríkà ní gbogbo wọn ń gbé. Nàìjíríà iná ti rí owó yẹn, kò ń ṣe ibì kankan. Mo wá gbàdúrà ní orúkọ Jésù, ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kó balẹ̀ gbogbo ìjọba pátá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ronúpìwàdà, kí ìjọba kó fún wa ní oúnjẹ, kí wọ́n máa ká a fẹ́ sọ pé bàbá wa ní lágbájá.
Amen. Amen.
Mo fẹ́, èmi tẹ̀ fẹ́ rẹ́ nìkan, mo fẹ́ rẹ́ nìkan kí n sọ̀rọ̀ ẹ̀ lórí gbogbo media house, kí n bọ́ síta, kí n máa lùlù fún, kí n máa campaign fún. Tó bá lo ẹ̀kan, kí n sọ pé kó lo ẹ̀kejì. Mo ń wá ẹni tí máa ṣe bẹ́ẹ̀ fún. Now mo sọ pé tí ọ̀rọ̀ yìí bá jáde rí, ó possible kan fi wọn president. Bí president ò tẹ̀ ń wo media ẹ̀ kìíní mọ́, ẹnìkan sì sọ pé wo eléyìí. Tí wọ́n bá fi lè ṣe táwọn èèyàn kúrò nínú ebi, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run pé, "Ah, Ọlọ́run eléyìí," kí ìjọba fúnra rẹ̀, our father, our president, kán lọ wá oúnjẹ fún wa, kán lọ sí ìlú ní àgbáláyé níbi tí oúnjẹ pọ̀ sí, kán sọ pé ìjọba ló kó oúnjẹ yìí wọlé, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ta oúnjẹ ìjọba bí ìgbà tí Múrítàlá tó ń ta ẹran Múrítàlá. Mọ́mí wa máa ń rán wa ń gbà yẹn, á ní ká lọ sàlẹ̀ ọjà, ká lọ rẹran Múrítàlá wá. Ẹran Nàìjíríà wà, ẹran Múrítàlá wà lọ́tọ̀. Tó bá rẹran Múrítàlá, ó máa nọ́ra, ó máa níké, ó máa dára, wọ́n máa gé fún ẹ ńlá. Scale lọ fi wọn ẹran Múrítàlá ń gbà yẹn. Ṣùgbọ́n tó bá lọ rẹran Nàìjíríà, ó máa kéré, kò tó ní gbó, kò ní jẹ́ nǹkan kan. So a fẹ́ máa jẹran ìjọba. Bàbá tó wà ń bẹ̀ nísìn, a fẹ́ máa jẹran ẹ̀. Kò sẹ́ni tó lè jẹran mọ́, kò sẹ́ni tó lè jẹja mọ́, kò sẹ́ni tó lè jẹyin mọ́, kò sẹ́ni tó lè jẹ ohunkóhun. Àṣà kalẹ̀ báyìí pẹ̀lú bọ́n ṣe ń ṣiṣẹ́ bí iṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ọlọ́run á kó sí inú Jésù.
Amen.
Jésù Olúwa wa.
Àmín, àmín kan Jésù. Ọ̀rọ̀ yìí ká wòlíì lára, ó ká wọn lára. Ọ̀rọ̀ Nàìjíríà, gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ Nàìjíríà, ó máa ká lára. Mo rí pé bí wòlíì ṣe ń làágùn, wọ́n ń làágùn báyìí. Nàìjíríà dáa, Nàìjíríà ò ní bàjẹ́, àní rógun, àní rọ́tẹ̀, àní ríyàn. Ìyẹn tó wà nù ọ́làbà kókó ńlẹ̀, oúnjẹ wà, àárí rice Tinubu, àárí ẹran Tinubu, àárí
Nǹkan tí mo fẹ́ kárí ni ẹ̀ wàhálà. Tí n bá bẹ̀rẹ̀ sí campaign fún bàbá, tó máa gbé owó fún mi, mi nígbà.
Lágbọ́dọ̀ Ọlọ́run.
Màá fi gbogbo owó mi, màá fi gbogbo nǹkan tí bá ń ṣe, màá máa fi campaign fún wọn káàkiri. Gbogbo àgbáyé ló máa rí mi wípé mo campaign fún wọn. Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà dára. Ká tó máa lọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìsọjí wa, ká ń fi lè ká ìdí ètò ńlẹ̀.
Àmín Jésù.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìsọjí yẹn ń lọ bá bí ẹ̀mí Ọlọ́run ṣe kọ́. A ti gbé kalẹ̀, Ọlọ́run ti gbé kalẹ̀, a dẹ̀ ti yan ibi tí Ọlọ́run pèsè. Ẹ̀rí táwọn èèyàn bá ń wò mí ní gan, á ti máa rí àti ṣe sketching àwọn wòlíì, àwọn pásítọ̀ tọ́lọ́run fẹ́ lò. Àwọn gbogbo àwọn wọn ti ń rí wọn àtẹ̀tẹ̀rẹ̀ àwọn èèyàn tó ń pè wá lọ́tún lọ́sì ìpè àwọn náà ń bọ̀ ń bẹ́ o láti Àbújá pàápàá, à ń bọ̀ nínú ìsọjí yẹn o. Àti ráwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń bọ̀ láti Ìbàdàn tó ń pè pé pásítọ̀ láti Kwara, àwọn ń bọ̀ o, ẹjọ́ sá daddy, àwọn ń bọ̀ o, àwọn ń bọ̀ o, àwọn ń bọ̀ o, ẹ̀ ṣáà máa rí ibi sùn. Mo fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè ṣe máa rí ibi sùn, kò ní ìdí kẹ́ rí ibi sùn. Ẹ kúrò níbi tẹ́ bá wà, kẹ́ ẹ dé, ẹ dé lọ́jọ́ ètò adé ti di àárọ̀ ọjọ́ kejì, ẹ tún máa padà síbi tẹ́ ti wá. Kò tẹ̀ nídìí kẹ́ ẹ sùn rárá. Program yẹn ẹ̀kan lọ́dún ni, ẹ̀rí ọ̀kan lọ́dún ni. Gbogbo yín la invite láti America, láti London, láti Germany, láti Italy, láti Ghana, láti South Africa, láti ìlú Yíbò, láti ìlú Haúsá, láti gbogbo orílẹ̀-èdè Yorùbá pátápátá. Ẹ̀rí gbogbo yín la invite, àtọkùnrin àtobìnrin. Ọjọ́ náà lọ́run fẹ́ ṣe bọ́jẹ́ẹ̀tì. Tí n bá sọ ìmísí owó tí Ọlọ́run pinnu ipò òun máa bẹ̀rẹ̀ sí fún oníkálukú lọ́jọ́ náà, ẹ̀rù á báyìí. Ọlọ́run sọ pé òun á bẹ̀rẹ̀ sí pín orí òjòrí ìbùkún owó lórí anybody. Ó ní òun á ṣe bọ́jẹ́ẹ̀tì àwọn èèyàn lọ́jọ́ yẹn. Wá, kò sí nǹkan kan ju pé àlàáfíà Kristi lọ lọ́jọ́ náà. Wá gba orí ọ̀fẹ́. Ẹni tára bá dẹ̀ ní, bóyá àìsàn kan wà lára ẹ, nǹkan nǹkan, Ọlọ́run ti yan àwọn ògbóná gbòǹgbò ti jẹ́ pé wọ́n ń dá itọ́ lẹ́nu ìgbín. Rẹfúrẹ́ni Aṣímọlọ́wẹ̀, wọ́n máa wà ń bẹ̀ tí Ọlọ́run fẹ́ lò wọ́n lọ́jọ́ yẹn. Pásítọ̀ Ṣẹ́gun Fáṣuyì, wọ́n máa wà ń bẹ̀, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wọ́n máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ ti bákan náà, olórin ẹ̀mí wọ́n wà ń bẹ̀ ní ọjọ́ yẹn. Àwọn pásítọ̀ wa lóríṣiríṣi, kò ń ṣèmi nìkan, àwọn tí ó jẹ́ pé ògbóná gbòǹgbò nínú àdúrà tí Ọlọ́run fún lẹ́bùn pé tán bá sọ pé kí itọ́ gbẹ lẹ́nu ìgbín, itọ́ á gbẹ lẹ́nu ìgbín, àwọn náà ti ṣetán láti wà ń bẹ̀ lọ́jọ́ náà. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ràn iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ báyìí báyìí báyìí, kí ọjọ́ náà kó lè rọrùn fún ẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí àti fún kó lè dẹra fún gbogbo ènìyàn tí ó wà ń bẹ̀. Jẹ́ kí n sọ fún yín, Ọlọ́run ti yan, àwọn ọ̀run ti yan ẹnikẹ́ni tán fẹ́ lò. Bẹ́ẹ̀ ni lórílẹ̀‐èdè yìí ni, ní òkè òkun ni, ọ̀run ti yan ẹnikẹ́ni tó fẹ́ lò. Ìwọ tí Ọlọ́run wá ti pinnu láti lò, mo fẹ́ kó dá sí ọ̀rọ̀ ìsọjí yìí dépò kó máa fi ṣe é ṣe. Tó o bá dá sí, wàá mọ ipa ìsí rere. Ọ̀run á dójú ti Sàtánì láyé ẹ̀, ìkólọ ẹ̀ á padà sáyé ẹ̀. Bọ́ọ̀run ṣe máa ṣe bọ́jẹ̀tì àwọn èèyàn lọ́jọ́ yẹn, ọ̀run á ṣe bọ́jẹ̀tì ẹ̀. Tó bá gbà wá láì káṣú ẹ̀ live kí gbogbo ayé kó máa wò ó, tọ́run bá ràn wá lọ́wọ́ débẹ̀ live báyìí, ìwọ tó bá fẹ́ ràn wá lọ́wọ́ tó lè béèrè lọ́wọ́ mi, mò ń retí ẹ pé prophet, báwo lẹ ṣe lè ṣe kí gbogbo ayé máa rí? So màá sọ fún ẹ, ó ti mọ̀ pé mi ò ní rọ̀kan pa, bó bá ṣe rí ni màá sọ, kó dẹ̀ ràn wá lọ́wọ́. Bó bá ṣerú ẹ̀, bọ́lọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ sí wa, tójú bá ti gbogbo àwọn ọ̀tá ẹ̀, ojú òní tiẹ̀. Jésù Olúwa wa, amen, amen, amen. Àwọn nọ́mbà tẹ́ lè pè mí sí rèé: 07036038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757. Àti nọ́mbà kan tẹ́ lè fi nǹkan sí, òun náà ni. Àwọn ayé ti wá ọ̀nà láti wá àkáǹtì yẹn láti bàjẹ́, Ọlọ́run ò fún wọn ṣe lórúkọ Jésù Kristi. Bó o bá ti ń dá sí ní nǹkan tágbára ẹ ká tó ti ń dá sí báyìí, ọ̀run á máa ṣí fún ìrànlọ́wọ́ ẹ̀ lágbára Kristi. So 3116216778, 3116216778, First Bank. Lórúkọ Jésù, ojú òní tiwa. Jésù Olúwa wa.
Jésù lolúwa, ojú òní ti gbogbo wa. Ẹ jẹ́ ká ran iṣẹ́ Olúwa lọ́wọ́ kí Ọlọ́run kó lè bá àwọn náà lọ́wọ́. Ìsọjí àgbàyanu lélẹ́yìn tó máa tún tẹrú tọmọ sílẹ̀ nínú ogun ayé. Ìwọ tó ń wọ ọmọ, wàá bímọ. Ìwọ tó ń wọ àlàáfíà, wàá lálàáfíà. Ìwọ tó ń Wàá rówó.
Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ni.
Bọ̀ ẹ ká ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, Ọlọ́run àwọn náà lọ́wọ́. Atúndọ̀ náà tún padà bọ̀ lọ́jọ́ mi o. Ó dàbọ̀.